Ẹ̀yin olùgbé ìlú Èkó.
Ohun tí kò bá ti dára ń kọ́.
Kí la wí? Mi ò gbọ́. Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ jọ, kí lẹ sọ pé àwọn aráàlú ṣe tí ò dáa?
Ìdọ̀tí dídà sójú àgbàrá lásìkò òjò ṣó dára?
Kò dáa.
Ọ dịrọ mma.
Ẹ mà yan wẹ̀.
Kuna jin ko? Wallahi ba sha.
Ní ìgbà tí èmi mọ̀ pé kò dáa, tí ìwọ mọ̀ pé kò dáa, tí gbogbo wa mọ̀ pé kò dáa.
Kí la wá ń ṣe é fún?
Ìdọ̀tí dídà sójú òpópónà ńkọ́?
Kò bójú mu o, kò bójú mu.
Ǹjẹ́ ó yẹ ká máa kọ́lé sójú ọ̀gbàrá tómi ń gbà kọjá?
Kò yẹ.
Ilẹ̀ kíkọ́ fún àwọn akólẹ̀kódọ̀tí tí ìjọba kò fọwọ́ sí ńkọ́?
Ó lòdì sí òfin ìpínlẹ̀ Èkó.
Ìgbà wo gan la fẹ́ yí padà? Àsìkò òjò láwa yìí, ó tó gẹ́.
Láti lè jẹ́ olùgbé ìlú Èkó rere tí ó ń fẹ́ ìlọsíwájú àti ìdàgbàsókè ìlú Èkó, àyàfi kí o máa tẹ̀lé gbogbo òfin àti ìlànà tí ìjọba ìpínlẹ̀ Èkó là sílẹ̀ fún gbogbo wa.
Kí a máa kólẹ̀kódọ̀tí wa fún àwọn àjọ akólẹ̀kódọ̀tí tí ìjọba ìlú Èkó fi ọwọ́ sí pẹ̀lú owó tí kò gani lára.
Ẹ jẹ́ kí gbogbo wa rí i dájú pé a ní goro ìkólẹ̀kódọ̀tí sí níwájú ilé wa.
Ẹ jẹ́ kí gbogbo àwa ìyá ọlọ́jà àti bàbá ọlọ́jà máa ṣe ìmọ́tótó ọjà wa nígbà gbogbo.
Ẹ má ṣe jẹ́ kí a dúró de àsìkò òjò kí a tó máa ṣe ìtọ́jú àyíká àti agbègbè wa.
Kí a má ṣe kólẹ̀kódọ̀tí wa fún àwọn kólẹ̀kódọ̀tí tí ìjọba kò fọwọ́ sí.
Títẹ̀lé òfin àti àwọn ìlànà wọ̀nyí ni kò ní jẹ́ ká rógun omíyalé àgbàrá gbàgbóró.
Tí ẹnikẹ́ni kò sì ní pàdánù ẹ̀mí tàbí dúkìá rẹ̀ sínú jàǹbá.
Tí àwa olùgbé ìlú Èkó yóò sì máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà.
Nítorí ìdí èyí ni gómìnà wa Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat ṣe sọ wípé.
Let us save our environment.
Say no to flooding in Lagos State.
Ìgbéga ìpínlẹ̀ Èkó.